Iṣẹ́ tí grandmother Ṣeun Kùtì ṣe kù ní Olóyè Sunday Igbodò dáwọ́ lé o. Bàbá Èkìtì ló fòkù ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Ṣeun Kùtì tó sì ń kì í délédélé. Kí ló fa wàhálà yìí ni pé ìròyìn jẹ́ kó yé wa pé olórin náà ní àwọn foreign countries ló ń sponsor àwọn èèyàn bíi Olóyè Sunday Igbodò àti àwọn ajàfẹ́tọ̀ọ́ tó kù, pé kí ìjọba Nàìjíríà lè máa ra ìbọn lọ́wọ́ àwọn ìlú òkèèrè yẹn, wípé kí ìjọba Nàìjíríà lè máa ra ìbọn àti àwọn ammunition lóríṣìíríṣìí lọ́wọ́ àwọn foreign countries. Bàbá Èkìtì ti wá jáde o, wọ́n jáde tán fún Ṣeun Kùtì lórí ọ̀rọ̀ tó sọ yìí, tí Bàbá Èkìtì sì rí gẹ́gẹ́ bí àbùkù, wípé àbùkù lọ̀rọ̀ yìí jẹ́ sí Olóyè Ìgbòho Òòṣà. Ṣeun Kùtì òun ni ó kéré jù nínú àwọn ọmọ bàbá ẹ̀, bàbá ẹ̀ tó jẹ́ ògbóǹtagì olórin Afrobeat, olóògbé Fẹlá Kùtì. Ó bẹ̀rẹ̀ sí bá bàbá ẹ̀ play láti kékeré. Ó gbàkóso Egypt 80 Band ti bàbá ẹ̀ láti ọmọ ọdún 14. Ó sì ti bẹ̀rẹ̀ sí ní tọ ọ̀nà tí bàbá ẹ̀ náà tọ̀ láti máa dá sí ọ̀rọ̀ òṣèlú àti àwọn nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Bàbá Èkìtì ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fáwọn wípé Ṣeun lè sọ ohun tó sọ nípa Olóyè Sunday Ìgbòho. Lóòótọ́ ná, Ṣeun Kùtì náà ti wà nínú àwọn controversy kan nígbà kan tí Ọlọ́run sì kó yọnú ẹ̀. Bàbá Èkìtì wá ṣàlàyé irú èèyàn tí Ṣeun Kùtì jẹ́ gangan nínú fọ́nrán yìí. Kódà ọ̀rọ̀ yìí ta bá àwọn tó jẹ́ ẹbí Ṣeun Kùtì. Bàbá Èkìtì fọ̀rọ̀ lẹ̀ fún Ṣeun Kùtì nínú fọ́nrán yìí, àfi kẹ́ ẹ gbọ́. Welcome to Digi Naija. Remember to like, share and follow us.
Ẹ gbọ́n nǹkan tí Ṣeun Kútì sọ ní ìyẹn ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Ó sọ pé olóyè Sunday Igboho fẹ́ dógun lẹ̀, òun ò ní lajú ńlẹ̀ kó òun ó ṣe kinní kan níbi kan. Ó ṣáà sọ̀rọ̀. Ẹ má bínú, lóòótọ́ àwa ò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwa ò fẹ́ máa dá sí. Ta ni Ṣeun? Níbo ni Ṣeun ti wá? Lóòótọ́ a lè ní bíbí ire, ṣùgbọ́n kéèyàn má ní ìwà rẹ̀. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi sẹ́yìn, ènìyàn lè jáde láti ilé ire, ṣùgbọ́n kó yàn pé òun ò ní ní ìwà rẹ̀, kò dẹ̀ ní lórúkọ rẹ̀ lẹ̀. Mo fẹ́ kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi kẹ́ ẹ mọ̀ wípé nínú ìrìn àjò tá a rìn yìí, 1 million Ṣeun Aníkúlápó Kútì ò lè dá wa dúró. Kò tí ẹ yẹ kọ̀rọ̀ Ṣeun kó máa mọ múláyà wa. Tẹ́ gbọ́ mi, kò tí ẹ kì í ṣorú Ṣeun ló yẹ kó sọ̀rọ̀ ká máa dá lóhùn.
Bàbá Èkìtì ló fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ṣeun Kùtì yìí o.
Ẹ yẹ̀ wò, ẹ̀mí wò, ẹ tí ẹ wọ́n wò gan-an kẹgbẹ́ sórí scale. Ṣé Ṣeun Kútì àtolóyè sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ṣé wọ́n jọra wọn ṣá? Ṣé wọ́n wà ní category kan? No, wọn ò sí nínú category kan. Ó ní ńgbà tí mo lọ wo gbogbo scenario ọ̀rọ̀ Ṣeun Kútì, mo wá rí wípé igbó àmujù, ọpọlọ Ṣeun ti dúdú, Ṣeun ò ní làákàyè. Ṣeun, tá a bá ń gbọ́ pé ọmọ àlè ní fọwọ́ sí júwe lé bàbá ẹ̀, Ṣeun ni. Tẹ́ gbọ́ mi, àtàná làwọn ìyá mi ti ń pè mí. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn torí mo rí pé ọ̀rọ̀ Ṣeun ò lè túnú ẹyọ kan lára tèmi, kí má wàá sọ pé olóyè Chief Sunday Igboho. Ṣùgbọ́n kó má rò pé òun mú jẹ. Lóòótọ́, téèyàn kan bá bú Sunday Igboho, àwa máa jáde síta, torí pé àwa rí Sunday Igboho òòṣà gẹ́gẹ́ bí olóore Yorùbá tó dìde. Iṣẹ́ tí grandmother Ṣeun Kútì ṣe kù tí wọn ò ṣe débì kankan, òní Sunday Igboho dáwọ́lé. Ọba ọmọ ní Sunday Igboho, ọmọ tó ṣe é fi yangàn fún gbogbo ilẹ̀ Yorùbá. Àìdá ẹ̀yìn kan gbà lẹ́nìí, ẹ̀yin tẹ́ ẹ gbà lẹ́nìí, tó bá dọ̀là ẹ̀ gbà pé akọ iṣẹ́ ni Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá. Who is Ṣeun? Ṣeun jẹ́ ẹni tó jí láàárọ̀ kùtù tí bàbá ẹ̀ gbé gbólé lọ́wọ́. Ṣeun la lè pè ní ọmọ jogún igbó.
Bàbá Èkìtì ló fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ṣeun Kùtì yìí o.
Ṣeun la rí wípé oní tó ń kọ ò pé kò jèrè ń bẹ̀ mọ́ ló fi ń wá wàhálà káàkiri orí social media. Ṣeun la lè pè wípé igbó bayé jẹ́, igbó ti bayé ẹ̀ jẹ́ ni. Ẹ mọ̀ pé tọ́pọ̀lọ èèyàn bá ti dúdú, ní tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀ ní ó máa jáde lẹ́nu ẹ̀. Tọ́pọ̀lọ èèyàn bá ti jọba, ohun tí ò yẹ kó sọ ní ó máa sọ. Ta ni Ṣeun? The majority of Yoruba believe that Fẹlá Aníkúlápó fight for the woman right títí ó fi kú, títí wọ́n fi pa. Tí Sunday Ìgbòho ṣe lénìí, bí a torí pé Ọlọ́run ò fún wọn ṣe láti rí Sunday Ìgbòho pa ló ń dùn ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ìkúdíyọ, ṣé kí n pè ní ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n bàbá ẹ bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, bí àbúrò ló dẹ̀ jẹ́ sí bàbá ẹ bẹ́ẹ̀ kọ́. Ransome Kuti freedom fighter ni tó náà ń jà fún ẹ̀tọ́ ènìyàn gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe ń jà fún ẹ̀tọ́ ènìyàn lénìí. So Ṣeun, ọ̀rọ̀ Ṣeun kò yẹ kí kó wúwo, kó ṣe pàtàkì lójú àwọn ọmọ Yorùbá. Igbó ló ń dà Ṣeun láàmú. Igbó Aníkúlápó ti pe Fẹlá bàbá ẹ̀ ní ẹni tó fẹ́ dógun lẹ̀, pé ìyẹn ni pé Fẹlá ò mọ nǹkan tó ń ṣe. Ṣeun ó ti pe Olúkóyè Ransome Kuti, àbúrò bàbá ẹ̀ bẹ́ẹ̀ kọ́, Ransome Kuti àbúrò bàbá ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ò mọ ohun tó ń ṣe tó fẹ́ dógun lẹ̀ ní Nàìjíríà. Ó wá pé màmá tó bí bàbá ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ pé aláìgbà aláìmọ̀ kan ṣe. So Ṣeun, I'm sorry for you. Ọlá bàbá ẹ̀ ló ń jẹ, ṣùgbọ́n igbó ti ba yé ẹ jẹ́ o. Tí igbó ò bá ba yé ẹ jẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ bàtà tí bàbá ẹ bọ́lẹ̀ ìwọ́ wọ̀ ọ́, wàá mọ̀ pé Nàìjíríà ti kú, wàá mọ̀ pé ìyà ń jẹ àwọn ènìyàn, wàá mọ̀ pé Nàìjíríà ò lè tò mọ́, wàá mọ̀ pé there is nothing like a restructuring again, like nothing like a true federalism again. Tó bá jẹ́ pé o gbọ́n onílàákàyè, igbó tí ìbá yé ẹjẹ́, igbó tí ìjó ọpọlọ ẹ, you will know the only solution that we have is that kí Yorùbá máa lọ nílọ títí ẹ̀ jẹ́jẹ́, kí Ìgbò máa lọ nílọ títí ẹ̀ jẹ́jẹ́, kí Haúsá máa lọ nílọ títí ẹ̀ jẹ́jẹ́. Ṣùgbọ́n torí pé kí ni igbó, ọmọ ọmọ ajíjogún igbó ni ẹ́. Majority of us, let me say 95% of the Yoruba proud of Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá, torí ó là wá lójú. Tí Sunday Ìgbòho ò bá jáde nígbà tán jáde, Fúlàní á ti pa. Sunday Ìgbòho sì jáde, Fúlàní pa 29,000 of Yorubas during the Buhari regime. Tí Sunday Ìgbòho bá wá jáde kọ́, millions of Yorùbá náà máa padà nù. So ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ń pè mí, ẹ jọ̀ọ́, tábàtẹ̀ máa dá èèyàn lóhùn, kì í ṣe orú Ṣeun. Ó wẹ́ Ṣeun kéré sí nọ́mbà wa, ó wẹ́, ó bí tí ó bì lò ó mi ò tiẹ̀ rí Ṣeun. Ẹ jẹ́ kó máa mú gbọ́ ẹ̀ jẹ́jẹ́. Ṣẹ gbọ́ mi? Ẹ jẹ́ kó máa mú gbọ́ ẹ̀. Ṣeun kéré sẹ́ni tá a máa dá lóhùn. What Ṣeun? Kí ni Ṣeun mọ̀? Ọmọ ọdún mélòó ni Ṣeun? Ṣé ọmọlúwàbí kan máa gẹrun kó fi bíbà ẹ lẹ̀ sẹ́yìn ẹ bí ọ̀bọ? Ẹ mọ̀ pé ẹni bá ṣe rú yẹ ìwà bí ọ̀bọ ní ọmọ wù. Ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, ṣé ń wá ń sọ̀rọ̀, ẹ wá rò pé èèyàn ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ jàre, ẹni ńlá ni yín, ẹni ńlá ni yín. Who is Ṣeun Aníkúlápó Kútì? Bàbá ẹ̀ la mọ̀. Bàbá ẹ̀ ò dẹ̀ ṣe ìran Yorùbá lóore. Orin tó ń kọ́, ó fi ń powó sàpò ara ẹ̀ ni, ó fi ń powó sàpò ara ẹ̀ ni. Kò dìde kó ló ń jà fún ìran Yorùbá. Bóyá lẹ mọ̀ àti jí à ń jí bọ̀. Tẹ́bàdàn tí mo ṣe, mo sọ fún yín lẹ́ni pé 2:30 ní 2:35 ni mo ti dé ilé epo. Mo répo rà ní nǹkan bí 11:30. Àgbàlá kankan bá dé, olóhùn ọba, ó wá ń bragado. Wọn ní bàbá ẹ ní sùúrù, àwọn tó ti wà nílé epo látànà. The next thing, ló gbé ọ̀pá àṣẹ síta, ló ló ń fẹ́ tàṣẹ fún mọ́níjà ilé epo. Gbogbo wa bá ní kò tá.
Tó bá jẹ́ tẹ́lẹ̀ ní ọmọ Yorùbá, ọmọ bẹ̀bẹ̀ ní tí gbogbo ọ̀yà ẹ̀ta tó tẹ́ bá ti ta, tó bá ti ṣiṣẹ́ àti ń jí bọ̀. So ṣé rí nínú ìrìn àjò tá à ń rìn, onírúurú nǹkan là á máa bá pàdé. Ọ̀pọ̀ lọ́nà yóò jáde, yóò fẹ́ ṣe bí ẹranko tó máa ń pe àwọn ẹran tó nírù náà. Ẹ mọ̀ náà ni pé tó máa pe àwọn ẹran tó níwo, ìgbín náà jáde pé òun náà níwo. Ó Ṣeun Aníkúlápó Kútì. Fẹ́mi gan ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ ká lọ máa wá káàkiri kí gbogbo Yorùbá lọ máa gbọ̀n. Fẹ́mi tó jẹ́ ẹ̀gbọ́n fún Fẹ́mi ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ kí ọmọ Yorùbá máa gbọ̀n káàkiri pé ọmọ Fẹlá ni, ọmọ Fẹlá ni o. Ẹ fi wọ́n lẹ̀, oko ló máa mú àlọ́sùn wá. Ọjọ́ ń bọ̀ lólúwá wí, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ọjọ́ ń bọ̀ ní adániwáyé wí, tí gbangba ó dẹkùn, tí kedere yóò bẹ̀ wò. Ọjọ́ ń bọ̀ lólúwá wí, tíyàwó lọ́ta tá a sebẹ̀ agúnyán tí ò ní jẹ́ ń bẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwá wí, tá ó yọ èpò kúrò nínú àlìkámà. Ọjọ́ ń bọ̀ lólúwá wí, tí gbogbo wa yóò dorí òótọ́ pé yes, mbàmà àbámà ní Yorùbá sọ pé máa ń gbẹ̀yìn àwọn aṣebi. Who is Fẹ́mi? Who is Ṣeun Kútì? Ẹ wo àwọn ìgbé ayé tó ń gbé káàkiri. Ṣé ẹ rí ọmọlúàbí nínú ayé wọn? Ẹ mọ̀ pé ohun tó ń pè ní ọmọlúàbí nínú ayé èèyàn.
Bàbá Èkìtì ló fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ṣeun Kútì
Ṣeun yẹn ló wá sọ̀rọ̀ tẹ́ bá sọ pé Ṣeun sọ̀rọ̀ tí Sunday Igboho ọ̀ Ṣeun ajá Gani Adams gan better Ṣeun, ó better Ṣeun. Torí ẹ̀yin ìyá mi, ẹ gbójú lórí ọ̀rọ̀ Ṣeun, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ta ni Ṣeun? Ta ni Ṣeun? Ṣé ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho ni? Ẹ mọ̀ pé kò yé, bóyá ó dẹ̀ yé, bóyá igbó ló ti gba làákàyè ló fi sọ pé Sunday Igboho fẹ́ dógun lẹ̀. Ẹ̀ bá nbà ní ká máa bí léèrè pé ní gbogbo rally tí gbé Ìgbòho ṣe, ibo ló ti rí pé Sunday Igboho yọ̀bọ̀n? Ta ló rí gbọ́ pé Sunday Igboho gbá mi létí o, Sunday Igboho ṣe báyìí? But we don't need it. Ariwo ọjà ní ọ̀rọ̀ Ṣeun, ariwo ọjà ni. Ẹni tí ò mọ ibi tó, ẹni tí ò mọ tó kàn nínú ìrìn àjò ayé ẹ̀ ní Ṣeun. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ á lo agbára wa síbi tá a ti máa achieve tó yẹ ká achieve. Ṣé ẹ gbọ́ mi? Ẹ jẹ́ á lo agbára. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí a ti ń sọ̀rọ̀ síta, tí bàbá Èkìtì ń sọ̀rọ̀, tọmọlúkà ń sọ̀rọ̀, tí Òmeyọ̀ ń sọ̀rọ̀, tí Yorùbá Wuyì ń sọ̀rọ̀, tí Pásítọ̀ Agbọ́lá sọ̀rọ̀, ọmọọba ń sọ̀rọ̀, ìyá mi Aláṣeyọrí ń sọ̀rọ̀, Táíwò Thomas ń sọ̀rọ̀, Masbi ń sọ̀rọ̀, Ìbíyẹmí ń sọ̀rọ̀, Àlùkà ń sọ̀rọ̀, all of us à ń sọ̀rọ̀. Yorùbá World Media ajáde síta, à ń pariwo. Ẹ mọ̀ pé àbùkù ti ń kan àwọn Afẹ́nifẹ́re ṣá. Ẹ wá wò bí àwọn bàbá tó rò pé àwọn jẹ́ nǹkan mọ́ ṣe ń yẹ̀yẹ́ wọn nílé epo. Ẹ kúrò nílé epo, ẹ̀yin náà kọlọ̀ dáadáa tó dá gbogbo eléyìí lẹ̀, bó ṣe ń yẹ̀yẹ́ wọn nílé epo. Ẹ̀yin lórí ọ̀fẹ́ free education, ẹ wá dà wá sí. Oh God, àṣírí wọn ti ń tú. Ẹjá fi ṣe ń lẹ̀, ẹjá fi ṣe ń lẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwá wí. Where is àwọn ọmọ Abíọ́lá ti today? Àwa wọn ò rí wọn mọ́. Àwọn bàbá wọn ti jayé wọn mọ́ ń lu ayé ni. Mo rọ̀ yín, ibi tá à ń lọ ojú ti ṣeun Aníkúlápó ń dálẹ̀ lọ. God bless you. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ṣé òun ń ṣe ọ̀rọ̀, ṣé òun ń ṣe ọ̀rọ̀ tá a máa gbàgbé ẹni gbàgbá ọtí tàbí tá a máa yọ̀ dátì? Who is Ṣeun Kútì? Igbólabí Igbódìran, ọmọ ọmọ tí ń fọwọ́ sí júwe lé bàbá ẹ̀, tó jẹ́ gbàgbé pé lára ẹni tí bàbá òun ti jáde, ó jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn ní kó tó kú. Ó ti gbàgbé pé Nigeria government kò gbọ́n ni ibi ó dẹ̀ gbọ́n. Ẹja sọ, ẹja gbà pé igbó ló gba làákàyè ẹ̀. Nigeria government ló pa ìyá bàbá ẹ̀, Nigeria government ló pa àbúrò bàbá ẹ̀, Nigeria government ló pa bàbá ẹ̀ fún ara ẹ̀. Ẹ rí i pé kò yé ṣeun. Ẹ jọ, ẹ má já wariwo ọjà. Ibi tá à ń lọ, a máa débẹ̀, a máa débẹ̀. Hùhùn ló máa pọ̀, ẹlẹ́dẹ̀ẹ́ wa máa dọ́yọ̀.
The great enemy that we have, Dúpẹ́ Onítìrí àná Afẹ́nifẹ́re, ẹjẹ́ àfẹ́sì ẹ̀. Who is Ṣeun? Ta ni Ṣeun ní ilẹ̀ Yorùbá? Ipò wo ló yàn sí? Ta ni Ṣeun? Ta ló mọ̀? Àwọn mélòó ló ń gbórin ẹ̀? Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀kan máa kọ́lẹ̀ ni. Ìran yẹn jáde pé a ó yọ èpò kúrò nínú àlìkámà ní tí oníkálukú máa jẹ́ òun fún ara rẹ̀. Orúkọ tá a máa sọ oníkálukú, oníkálukú ni ó máa júwe orúkọ àti ibi ilé, irú ilé tó ń ti jáde. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. N tí ò jẹ́ kí n dá sọ̀rọ̀ ṣeun nìyẹn. Mo rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ amúgbó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tá a kọ́ tí ò gbẹ̀kọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tí ò ní làákàyè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tó ti sọ lẹ́nu tó sàpòyàkọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tí ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, tó ń condemn Sunday, olóyè Chief Sunday Ìgbòho lẹ́nìí, tó ti gbàgbé pé iṣẹ́ tí bàbá òun, àbúrò bàbá òun àtìyá tó bí bàbá òun tán ṣe nìyẹn. God bless you.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.